Nílé ìyá o, ọmọ Èkìtì nílé bàbá. Èkìtì wádìí púpọ̀ lọ́dọ̀ rẹ̀, Olúbùkọ́lá o. Ó yá jẹ́ mo bá rẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀, Èkìtì sani ilé o. Ọmọ wa ọmọ ẹkùn, ọmọ ẹkùn tó fi torí torí o, ọmọ ẹkùn tó fi tìrùtìrù. Èkìtì tó torí iyán bá wòrò ògùrọ̀ bàbá yìí torí ìdẹ̀wẹ̀rẹ̀ bá wọn dáwọ́ gbogbooro. Èkìtì ọmọ lọ́yẹ̀ mọ̀yán o, lọ́mọ sọ̀yẹ́ tó kó tó sòòrù nínú ilé àwọn bàbá rẹ̀ ní Bùkọ́lá mọ́ gbọ́. Mo ní bí wọ́n bá mọ bí ojú bí tí ẹ dákun ẹ̀rẹ̀ ẹ́fẹ́kìtì jẹ́ Èkìtì kété. Èkìtì ò wá ní fẹ́ràn ká gẹ́gẹ́ bí iyán. Nínú ilé àwọn bàbá rẹ̀ ní ọmọ olókè méjì. Ọmọ olókè méjì ta àkọ́tàbò lórí ara wọn. Àyà dá mi lọ́lá o. Àyà wọn lọ́dọ̀ òdó Èkìmọ̀gùn. Ọmọ rọwọ́rọwọ́ rọwọ́ nínú ilé àwọn ọkọ rẹ̀. Bí alágbẹ̀dẹ kan ò bá rọwọ́ mọ́, tọ́lọ́kọ́ta ládàá ni ó mọ̀rọ̀ lọ́nà oko. Oǹdó Èkìmọ̀gùn, ọmọ àwúrí tún ríran àgbẹ̀dẹ sùn lọ́nà